Kábíyèsí ń sọ wípé kì í ṣe gbogbo àwọn mọ́gàjí tí wọ́n fẹ́ fún léwé ní ọjọ́ yẹn àbí àwọn baálẹ̀ tí wọ́n fẹ́ jáwé fún lọ́jọ́ yẹn, kì í ṣe gbogbo wọn ni wọn ò rí oyè mú lọ sílé o. Ṣùgbọ́n àwọn kan tí awuyewuye wà lórí ẹni tí wọ́n fà kalẹ̀ láti jẹ oyè mọ́gàjí àbí oyè baálẹ̀ láti ìdílé wọn, ó ní wọn ò rí oyè yẹn jẹ. Tó sì jẹ́ wípé nínú ìlànà àti ìṣe tí àwọn fi máa ń fi mọ́gàjí tàbí baálẹ̀ jẹ oyè nílẹ̀ Ìbàdàn ni wípé ẹni tí ìdílé tí ó bá fẹ́ jẹ mọ́gàjí, ẹni tí wọ́n bá fi kalẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí gbogbo ilé pátá tí wọ́n fẹnu kò sí. Gbogbo ìdílé tó bá fẹ́ jẹ mọ́gàjí tàbí baálẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ ọmọ oyè, gbọ́dọ̀ jẹ́ ẹni tí gbogbo ìdílé yẹn tí wọ́n fọwọ́ sí, tí wọ́n ṣe kí ni o, tí wọ́n yàn kalẹ̀, tí wọ́n fi kalẹ̀, kó tó lè jẹ́ pé ààfin Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Olúbàdàn tilẹ̀ Ìbàdàn yóò fi irú ẹni bẹ́ẹ̀ jẹ oyè mọ́gàjí tàbí oyè baálẹ̀, láti má jẹ́ kí wàhálà tàbí rògbòdìyàn ogúnmi ọ̀tẹ̀mí kó ṣẹlẹ̀ ní ìlú Ìbàdàn. Pé ìdí nìyẹn tí.
Otasansan Radio and TV, a wà lórí Facebook àti YouTube.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń pè mí lórí aago, àwọn míín bá wa sọ̀rọ̀ ní WhatsApp wípé kí ló ṣẹlẹ̀ nílẹ̀ Ìbàdàn lọ́jọ́ Ajé, ọjọ́ Monday, kí ló ṣẹlẹ̀ ní ààfin Kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, pé ṣé àní sọ̀rọ̀ nípa rẹ̀ ni. Oníkan ṣe sùúrù wípé iṣẹ́ ìwádìí ó ń lọ lọ́wọ́ láti mọ ohun tó ṣẹlẹ̀ gan ní pàtó. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé àwa kì í mọ̀mú lómùú, a kì í sọ ohun tí a bá gbọ́, ohun tí a bá rí, a kì í fìkan mọ́kan, a kì í fi dúdú pe funfun. Bọ́rọ̀ bá ṣe rí òun ni àwa ṣe máa sọ ọ́ la ṣe máa mú wá fún yín lórí ìkànnì wa. Ìdí nìyẹn tí ẹ fi tí ìgbọ́ ká sọ nǹkan kan lórí rẹ̀ láti ọjọ́ Ajé Monday yẹn. Ṣùgbọ́n níṣe tí ìwé ìròyìn gbé, tí ìwé ìròyìn kọ, tí àwa náà sì ṣe ìwádìí láti fi ìdí òdodo àti òtítọ́ múlẹ̀ lórí ohun tó ṣẹlẹ̀ láàfin Olúbàdàn lọ́jọ́ Ajé Monday ni a tó lè sọ nípa rẹ̀. Mo wá fẹ́ kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ jẹ́ kí á mú un tó ṣẹlẹ̀ gan wá fún yín ní pàtó, gẹ́gẹ́ bí ìwé ìròyìn ṣe kọ, bí ìwé ìròyìn ṣe gbé e. Báwo ni ìwé ìròyìn ṣe kọ? Báwo ni ìwé ìròyìn ṣe gbé e? Kí gan ló ṣẹlẹ̀ gan? Á mú wá fún yín. Mo sì fẹ́ kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ jẹ́ ká jọ gbọ́. Ṣùgbọ́n kí n tó mẹ́nu bà ìṣẹ̀lẹ̀ yẹn, ẹ jẹ́ kí n dókè lọ́hùn-ún, ká wò ó, ká gbọ́ ohun tí wọ́n ní fún wa. Tá a bá wá padà dé, ká wá tú kẹ̀kẹ́ ẹ̀rọ, ká nà yẹ́bẹ́yẹ́bẹ́ gẹ́gẹ́ bí ìṣe wa lórí ìkànnì yìí, ká mú àwọn àtúpalẹ̀ ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ tá a mú wá fún yín ní yẹ̀kẹ̀tẹ̀ pẹ́ẹ́.
Alhamdulilah, Ramadan Mubarak. Ó tún ti yá o. Wá sí àwẹ̀ ọlọ́dọọdún ti bàbá wa Kábíyèsí Aláyélúwà Ọba Taofik Iyọlá Àkàndé Mọ̀rẹ́nigbádé Òyìnbó Adé àkọ́kọ́, Olúkòyí tìlú Ìkòyí Ọ̀ṣun, tọdún Ìjà 1446 ẹlẹ́ẹ̀kejì irú ẹ̀ máa wáyé lọ́jọ́ 5 oṣù kẹta ọdún tá a wà yìí, March 5th, 2025, láàfin Olúkòyí tìlú Ìkòyí, bẹ̀rẹ̀ láago 10 àárọ̀, 10 a.m. Oníwàásí àgbáyé ni Dr. Muhyiddin Salima, Grand Chief Imam of Kwara State, ní ó máa bá wa sọ̀rọ̀ Ọlọ́run nípa ìbẹ̀rù Ọlọ́run, tákùá. Àtúpalẹ̀ ọ̀rọ̀ dọjọ́ náà. Kábíyèsí Olúkòyí tìlú Ìkòyí ń pè wá káwá gbọ́rọ̀ Ọlọ́run. Bàbá ọjọ́ náà ni Alhaji Dr. Hamid Kọ́lá Rohim, aṣíwájú ìlú Ìkòyí, nígbà tí Olóyè Taiwo Awoniyi Smith, Ọ̀túnba Olúkòyí tìlú Ìkòyí, jẹ́ alága ọjọ́ náà. Alhaji Sakaria Ajíṣekọ́lá Aníyíkáyé, Grand Chief Imam ìlú Ìkòyí, yóò máa wà ní kàlẹ̀ gbàlejò àwọn bàbá bàbá. Imam Abduljalil Ajíṣekọ́lá yóò máa tukọ̀ ètò. Ẹ wá kájọ wá gbọ́rọ̀ Ọlọ́run. Olùkéde, gbogbo ìgbìmọ̀.
Ẹ káàbọ̀ padà. A kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ́ ń gbọ́ wa káàkiri àgbáńlá ayé lórí ìkànnì wa, ìkànnì yín, Otasansan TV. Ojú tẹ́ ẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Ìbànújẹ́ ó kéré ni ó tóbi ni kò ní jẹ́pin wa ò lágbára dẹ́dàá. Yorùbá ní ọwọ́ tó bá ṣẹ́gun sí ló yẹ kó jọbẹ̀ rẹ̀. Àwa àti yín àní ṣàṣedànù.
Àní ṣàṣerí, àní ṣàṣejẹ, ọwọ́ wa báyìí láfi gbẹ̀tọ́ wa lágbára dẹ́dàá láṣẹ Èdùmàrè. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàfin Olùbàdàn tilẹ̀ Ìbàdàn ní ọjọ́ Ajé Monde, ọjọ́ 10 oṣù kejì ọdún 2025. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́, wọ́n ní ṣáájú ó ní ètò ti wà ní àlàkalẹ̀ wípé kábíyèsí ọba Olùbàdàn tilẹ̀ Ìbàdàn, Ọba Ọlákùlẹ́hìn, wípé yóò fi àwọn mọ́gàjí jẹ nílẹ̀ Ìbàdàn, yóò jáwé oyè lé wọn lórí àti àwọn baálẹ̀ nílẹ̀ Ìbàdàn, tó sì jẹ́ pé gbogbo ètò ni ó ti wà ní àlàkalẹ̀, gbogbo ètò ó ní wọ́n ti ṣe. Kódà àwọn ìdílé tí wọ́n fẹ́ jẹ mọ́gàjí, tí wọ́n fẹ́ jẹ baálẹ̀ nílẹ̀ Ìbàdàn, wípé wọ́n ti dáná, wọ́n ti filé pọtí, wọ́n ti fi ọ̀nà rókà, wọ́n ti máṣọ débi wípé gbogbo àwọn èèyàn lágboolé kọ̀ọ̀kan, ìyẹn agboolé àwọn tó fẹ́ joyè yìí, ò ní wọ́n ti múra lẹ̀, tí wọ́n sì kóra wọn lọ́wọ̀ọ̀wọ́ tí wọ́n kọrí sí ààfin Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, ìyẹn lọ́jọ́ Ajé, ọjọ́ Monday, ọjọ́ 10 oṣù kejì ọdún tá a wà yìí, látàrí pé àwọn fẹ́ lọ gbewé oyè o, àwọn fẹ́ lọ jẹ mọ́gàjí o, àwọn fẹ́ lọ jẹ baálẹ̀ o, kó tó wá di wípé ọ̀rọ̀ gba bòmíì yọ nígbà tí wọ́n dé ààfin Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Àwọn ìdílé wo wá ní ọ̀rọ̀ kàn? Kí ló dé gan tí ètò tí wọ́n ti làálẹ̀ ẹ́ wípé wọ́n Olúbàdàn tilẹ̀ Ìbàdàn ó fi mọ́gàjí jẹ, kó tó wá di wípé ọ̀rọ̀ rí bẹ́ẹ̀ mọ́, tí gbogbo nǹkan wá dàrú tó di tó polúkúmuṣu ní ààfin Olúbàdàn tilẹ̀ Ìbàdàn ní ọjọ́ Ajé Monday? Ìròyìn gbé, ìròyìn kọ, ẹ sì ti mọ̀ wípé tí ìròyìn bá ti gbé, tí ìròyìn bá ti kọ, ó ti kúrò ní àìsọ, ó ti kúrò ní àìwí, ó ti kúrò ní àìgbọ́, torí pé ìwé ìròyìn ti gbé e. Mo wá fẹ́ kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ jẹ́ kí n mú wá fún yín bí ìwé ìròyìn ṣe kọ, bí ìwé ìròyìn ṣe gbé e, kó lè bá yé yín ohun tó ṣẹlẹ̀ gan-an. Kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, àwọn náà ti padà sọ̀rọ̀ lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yẹn. Kí ni kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn padà sọ síṣẹ̀lẹ̀ yẹn? Ẹ gbọ́. Ìròyìn ní Monday's unfortunate event at the Olúbàdàn Palace, Òkè Àrẹ̀mọ, Ìbàdàn, where the scheduled installation of a new Mogaji for Ali Iwo ruling house was scuttled at the dying minute, has been described as an unbefitting epitaph for the late Olúbàdàn Ọba Dr. Senator Lekan Balogun CFR Ali Okunmade II, whose demise created the vacuum the new Mogaji is set to fill. This was the reaction of the Ali Iwo ruling house to the incident, which left the sons and daughters of the ruling house who had thronged the Olubadan Palace for the installation dazed, wondering why and how a scheduled and formalized program could be halted at the critical stage without consideration for all the resources already committed to the planning. The Ali Iwo ruling house, which exonerated the Olubadan of Ibadan land, Ọba Akinloye Owolabi Olakulehin, from the ugly episode, described the monarch as a royal father that cherishes truth, justice and fair play. More importantly, he was acknowledged to passionately love and honor his predecessor, late Oba Lekan Balogun, recalling his historic visit to the family at Ali Iwo after his demise.
And unprecedented development in the traditional history of Ibadan land. To even show the preparedness of the palace as well as the readiness of Oba Olakulehin to install the new Magaji for the Aliiwo ruling house, the name of the Aliiwo candidate, Prince Kamaldeen Adeboye Giwa, featured as the first on the list of four proposed Magaji to be installed on the occasion. It will be recalled that the United Kingdom UK-based Prince Giwa has been chosen by the Aliiwo ruling house as the Magaji of the family following the demise of Oba Lekan Balogun, CFR, who held the Magaji position of the family from 1986 until last year March, when he joined his ancestors after spending 2 years on the throne as the Olubadan of Ibadan land. As contained in the list of Magajis scheduled to be installed on Monday, Prince Kamaldeen Adeboye Giwa from Ibadan North East came first, while three others were also listed. The three others were Alhaji Raji Ramoni Abiola, Sado family àbí Sado family, Odoye Alabata area, Ibadan North, Aderounmu Abideen Aderemi, Ogongo Compound, Oje area, Ibadan North East, and Honourable Olùṣeyẹ Ọláníran Ọládẹ̀jọ, Lápàtà family, Aláfárá Òjé area, Ibadan North East. Also listed to be installed as Baales were seven persons, including Chief Akinbiyi Akinyemi, Idiape Village, Ibadan North East, Chief Busari Ògúnkẹ́yẹ Sikiru, Ìdíròkò Adéwọlé Village, Olúyọ̀lé, Mr Abdulfatai Musbaudeen, Bako Village, Ìdó, Mr Popoola Taofeek Osuolale Akinsola from Akinsola Village, Akinyele, Chief Dauda Bello Ọládépò Ògúnlékè, Ọlọ́wàkájọlà Village, Ìdó, Mr Uzamat Adeniyi Yusuf Ìgbàlájọbí Àjùwé àbí Ajúlé Town, Ẹgbẹ́dá, Àjùwé Town, Ẹgbẹ́dá, and Safiu Asade, Batake Village, Ìdó. Monday's scheduled installation was already sanctioned by the Olubadan Advisory Council via a letter dated 3rd February 2025 and signed by Balogun Kolawole, Clerk to the Olubadan Advisory Council. Subsequently, following which all the palace necessary requirements in cash and kind had been met, the Aliiwo family members, both at home and in the diaspora, mobilized in large numbers to Oke-Aremo Palace of the Olubadan for the epoch-making event, only to be utterly disappointed. Investigations, however, revealed that the unpalatable incident was the handwork of a supposed special adviser to the Olubadan on chieftaincy matters, Chief Isiaka Akinpelu, who was relieved of his job as a personal assistant chieftaincy matters to the late Olubadan, Ọba Lekan Balogun, due to some actions unbecoming of such an office holder. The infuriated Aliiwo family, in a release signed by Senator Kola Balogun, wondered how a mere special adviser would overrule the decision of the Olubadan Advisory Council. It noted that as far as the family is concerned, I quote, "A leopard cannot change his skin when Chief Akinpelu is involved, but one can only hope That when a supposed advice is adversary, the council members should smell it. Ordinarily, and when a straightforward person has such opportunity of having gained experience of those number of years, such should become handy for the betterment of such an office. But it is unfortunate that Chief Akinpelu is not so molded. Even as recent as the tenure of his former and late principal, Oba Lekan Balogun, it was a settled matter that only court judgment or injunction could stop the scheduled installation of any Mogaji or Baale. It was not once or twice that the issue was raised at the Olubadan Advisory Council's meeting and was so reported in the media. The logic behind the decision, which cannot be faulted, is that for anybody to be scheduled for installation either as Mogaji or Baale, aside meeting all the palace requirements, there must have been preparations at the family compound or the community to entertain guests. So, what happened to the prepared food if an installation is scuttled based on some frivolous petitions or whatever? It is not within the purview of our family to recommend to either at the Olubadan or his advisory council who to be employed by whatever position, but we owe posterity and our fatherland the counsel that a sacked staff by the late Olubadan should be properly monitored if he must be engaged to avoid causing the institution unmitigated embarrassment. Senator Balogun, the immediate past senator representing Oyo South Senatorial District, added in the release. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn bí wọ́n ṣe gbé ìṣẹ̀lẹ̀ yẹn ó nìyẹn. Gbogbo tó wá wà nù fínrìnfínntìn tí mo kà fún yín òun náà ni wípé ẹni tó ti jẹ́ sẹ́nẹ́tọ̀ tẹ́lẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ tó ń sojú ẹkùn Ọ̀yọ́ South, ìyẹn bàbá Sẹ́nẹ́tọ̀ Balógun, àwọn ni wọ́n fi àtẹ̀jáde yẹn ṣọwọ́ sáwọn oníròyìn. N tó sì wà nínú àtẹ̀jáde yẹn náà ni wípé gbogbo ìdílé Àlì Ìwó nílẹ̀ Ìbàdàn ni wọ́n bu ẹnu àtẹ́ lu ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ọjọ́ ajé Monday yẹn, bí gbogbo ètò tó ti wà ní àlàkalẹ̀ láti fi mọ́gàjí ilé àwọn jẹ, tó wá jẹ́ pé ẹnìkan ni ó wá da ètò yẹn rú, pé ó jẹ́ eléyìí tí ó kù díẹ̀ káàtó tó sì tàbùkù ilẹ̀ Ìbàdàn, torí pé báwo wá ni ẹnìkan tó pera rẹ̀ ní olùrànlọ́wọ́ sí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tí yóò wá máa da gbogbo àjọsọ ìpinnu àwọn ìgbìmọ̀ Olúbàdàn tí ó máa dànù, tí ó ní ò rí bẹ́ẹ̀ mọ́. Ó ní n tí ó ṣẹlẹ̀ ó ní wípé ọkùnrin tá wọ́n pè ní olùbádámọ̀ràn sí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn yìí lórí ọ̀rọ̀ oyè jíjẹ, òun ló wà ní ipò yẹn náà lásìkò tí kábíyèsí tó gbéṣẹ̀, ìyẹn ọba kábíyèsí Lékan Balógun Òkúnmadé Olúbà Ali Òkúnmadé kejì, Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tó gbéṣẹ̀, wípé ọkùnrin yẹn Akínpẹ̀lú yẹn náà ló wà nípò yẹn, ṣùgbọ́n àṣemáṣe tó ṣe nígbà tí bàbá kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn ọba Lékan Balógun tó wà lórí ìtẹ́ Olúbàdàn tilẹ̀ Ìbàdàn ìní wọ́n fi lé kúrò ní orí ipò yẹn, tó wá jẹ́ pé ohun kan ohun yìí kan náà ìní ó wá ń da ètò tí ó ti wà ní àlàkalẹ̀ ló wá ń dàrú. Ó jẹ́ eléyìí tó kù díẹ̀ káàtó tó sì yẹ kí àwọn ìgbìmọ̀ Olúbàdàn tilẹ̀ Ìbàdàn kí wọ́n ṣàkíyèsí, kí wọ́n ṣe àtúnṣe lórí rẹ̀, torí pé Ó ti ń di lemọ́lemọ́ fún arákùnrin tí wọ́n pè ní Akínpẹ̀lú yẹn. Gbogbo ohun tí kókó ohun tí ìròyìn yẹn ń tó ń sọ òun náà nìyẹn. Kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, àwọn náà ti wá sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yẹn. Kí wá ní kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn wí? Kí ni kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, kí ni wọ́n sọ lórí ìṣẹ̀lẹ̀ yẹn? Ẹ jẹ́ kí n mú wá fún yín ká jọ gbọ́. The Olúbàdàn of Ibadan land, Ọba Akínlóye Owólabí Ọlákùlẹ́hìn, has appealed to all families in the ancient city to follow due process before presenting candidates for the position of Magaji and Baale. Olakulehin gave the advice in a statement made available to newsmen on Tuesday. The statement was signed by Chief Press Secretary to the Olubadan of Ibadan land, Chief Solomon Olúgbémiga Ayọ̀adé. The news gathers that the Olubadan had on Monday declined to install Magaji of Aliwo in Ibadan North-East Government Area of Oyo State, where the immediate past Olubadan hailed from. He also did not install Magaji Kojela Isale-Osi Compound, Ibadan South West Local Government, Baale Akinsola Village in Akinyele, Baale Agban Village and Baale Sukuru, both from Lagelu Local Government Area of Oyo State. The Olubadan noted that installation of Magaji and Baale was not approved due to the rancor that emanated from the affected families. The two Magajis and the three Baales were disqualified because their families were divided and did not present consensus candidates, an act which is diametrically opposed to the concept, ideal and values of Ibadan of family headship. The headship of families is an age-long tradition of Ibadan land built on the pillars of family unity, cohesion and love. Whoever the family presents must be a consensus candidate without rancor. As the consenting authority, I hold it a duty to ensure that persons approved must be representative of an overwhelming majority of members of the individual families they represent. This is a critical and crucial step in promoting peaceful coexistence in Ibadan land, which will continue to be a cardinal point of my reign. Those disqualified need to go back to their families and put their house in order. No amount of cheap blackmail will derail the palace from ensuring forthrightness, equity and justice in the execution of the royal duties and assignment entrusted to me as the representative of our forefathers, Olúbàdàn said. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn sọ nìyẹn. Ọ̀rọ̀ tí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn sọ yìí, ó ní ó wá dàbí ìgbà pé ó tan ìmọ́lẹ̀ sí ohun tó ṣẹlẹ̀ ní ààfin Olúbàdàn tilẹ̀ Ìbàdàn ní ọjọ́ Ajé, ọjọ́ 10 oṣù kejì ọdún tá a wà yìí, nígbà tí ètò láti fi àwọn mọ́gàjí mọ́gàjí kọ̀ọ̀kan jẹ nílẹ̀ Ìbàdàn àtàwọn baálẹ̀ tó forí ṣánpọ́n. Kábíyèsí ń sọ wípé kì í ṣe gbogbo àwọn mọ́gàjí tí wọ́n fẹ́ fún léwé ní ọjọ́ yẹn àbí àwọn baálẹ̀ tí wọ́n fẹ́ jáwé fún lọ́jọ́ yẹn, kì í ṣe gbogbo wọn ni wọn ò rí oyè mú lọ sílé o, ṣùgbọ́n àwọn kan tí awuyewuye wà lórí ẹni tí wọ́n fà kalẹ̀ láti jẹ oyè mọ́gàjí àbí oyè baálẹ̀ láti ìdílé wọn, ó ní wọn ò rí oyè yẹn jẹ, tó sì jẹ́ wípé nínú ìlànà àti ìṣe tí àwọn fi máa ń fi mọ́gàjí tàbí baálẹ̀ jẹ oyè nílẹ̀ Ìbàdàn ni wípé ẹni tí ìdílé tí ó bá fẹ́ jẹ mọ́gàjí, ẹni tí wọ́n bá fi kalẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí gbogbo ilé pátá ẹ́.
Tí wọ́n fẹnu kò sí gbogbo ìdílé tó bá fẹ́ jẹ mọ́gàjí tàbí baálẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ ọmọ oyè, gbọ́dọ̀ jẹ́ ẹni tí gbogbo ìdílé yẹn tí wọ́n fọwọ́ sí, tí wọ́n ṣe kí ni o, tí wọ́n yàn kalẹ̀, tí wọ́n fi kalẹ̀, kó tó lè jẹ́ pé ààfin Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Olúbàdàn tilẹ̀ Ìbàdàn yóò fi irú ẹni bẹ́ẹ̀ jẹ oyè mọ́gàjí tàbí oyè baálẹ̀, láti má jẹ́ kí wàhálà tàbí rògbòdìyàn ogúnmi ọ̀tẹ̀mí kó ṣẹlẹ̀ ní ìlú Ìbàdàn. Pé ìdí nìyẹn tí àwọn tí wọn ò rí oyè mú lọ yẹ bí tí wọn ò rí oyè mú lọ sílé yẹn, ìdí nìyẹn tí wọn ò fi rí oyè mú lọ sílé ní ọjọ́ ajé Monday yẹn, wípé àwọn gẹ́gẹ́ bí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn o, àwọn sì dúró lórí ẹsẹ̀ àwọn tí àwọn bàbá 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 àwọn lórí ìtẹ́ yẹn tí wọ́n ti lọ, tí wọ́n fi lélẹ̀, pé làwọn sì dúró lórí kálàáfíà kó lè máa jọba nílẹ̀ Ìbàdàn. Kábíyèsí wá rọ gbogbo àwọn ìdílé tọ́rọ̀ kàn wípé kán padà lọ sínú ilé wọn o, kán padà lọ sínú ẹbí wọn láti rí wípé wọ́n fa ọmọ yè tí gbogbo ilé bá fọwọ́ sí kalẹ̀, kó tó di wípé àwọn jáwé oyè lérú ọmọ yè bẹ́ẹ̀ lórí, yálà mọ́gàjí ni o tàbí baálẹ̀. Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan, kí lèrò yín, kí ni ìwòye yín lórí eléyìí? Ẹ fi èrò àti ìwòye yín, ẹ fi ṣọwọ́ sí wa lórí tó ṣẹlẹ̀ ní ààfin Olúbàdàn tilẹ̀ Ìbàdàn nílùú Ìbàdàn lọ́jọ́ ajé, ọjọ́ Monday yẹn. Ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yẹn. Sì má gbàgbé láti bá ní pín, ẹ bá ní share rẹ̀, kẹ́ ẹ sì tan notification bell. Tí ẹ̀yin náà bá ní ohun kan tẹ́ wá fẹ́ fi tó wa létí, pàápàá jùlọ lórí ìṣẹ̀lẹ̀ yìí, tẹ́ ẹ fẹ́ jẹ́ ká mọ̀, ẹ fẹ́ tàn mọ́lẹ̀ sí àwọn nǹkan kan tó ṣókùn ẹ́ sí wa, ẹ fẹ́ tàn mọ́lẹ̀ rẹ̀ fún wa lórí ìṣẹ̀lẹ̀ yìí, kí ni ń ṣẹlẹ̀ nínú ìdílé àwọn tọ́rọ̀ kàn, pàápàá jùlọ ìdílé Àlí Ìwó nílẹ̀ Ìbàdàn? Kí ló dé, kí ló ṣẹlẹ̀ tó fi wá jẹ́ pé ọmọ yè tí wọ́n fi sílẹ̀, ààfin kọ́ pé kò lè joyè? Ẹ̀yin tẹ́ ẹ bá ní nǹkan tẹ́ fẹ́ fi yé wa tàbí tẹ́ fẹ́ tàn mọ́lẹ̀, tẹ́ fẹ́ sọ fún wa lórí ọ̀rọ̀ yìí, ẹ pè wá, ẹ bá wa sọ̀rọ̀ lójú òpó tẹ́ ń wò lójú móhùnmáwòrán yín yẹn. Ẹ bá wa sọ̀rọ̀, á gbé, bó ṣe direct call tàbí WhatsApp, àwa náà lá gbé. Ẹ ṣé o, àdúpẹ́ bẹ́ẹ̀ ṣe ń wò wá, àdúpẹ́ bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa.